From glory to glory, oh, that is my name, oh. From glory to glory, that is where I'm going, oh. All praise to you, oh, the Lord God Almighty, for being my God, my Lord, my King, my shelter, and my provider. I don't even know where to start your praises, oh, because you are wonderful. You have been so good to me and my family, oh. This is my gratitude, oh, Almighty Father. Aha, Àpáta Ewì. Èrò bá ń gbé tí tóbi fọlọ́hún ọba. Èrò bá ń gbé tí tóbi fọlọ́hún ọba. Olódùmarè ọba gbogbo ayé. Èrò bá ń gbé tí tóbi fọlọ́hún ọba.
Ẹ bá wa gbé títóbi fọ́lọ́run ọba. Ẹ bá wa gbé títóbi fọ́lọ́run ọba. Olódùmarè ọba gbogbo ayé. Ẹ bá wa gbé títóbi fọ́lọ́run ọba.
Èrò bá ń gbé tí tóbi fọlúwa ọba. Èrò bá ń gbé tí tóbi fọlúwa ọba. Olódùmarè ọba akọ́dá ayé. Èrò bá ń gbé tí tóbi fọlúwa ọba.
Ẹ bá wa gbé títóbi fọ́lọ́run ọba. Ẹ bá wa gbé títóbi fọ́lọ́run ọba. Olódùmarè ọba gbogbo ayé. Ẹ bá wa gbé títóbi fọ́lọ́run ọba.
Àpáta Ewì, mo gbé títóbi fọlọ́run ọba kọ́dá ayé o. Mo gbé títóbi fọlọ́run ọba ṣẹ̀dá ọ̀run. Ọba tó ní mọ́ mímọ́ mímọ́. Ọba tó dá mi tẹ̀rùtẹ̀rù, tó dá mi tìyanu tìyanu. Olólùwà, Olúwa, Olúwa, Olúwa mi tó wá mi rí nínú àìrí mi. Èmi ẹni àbáta káfíra tùpà. Olúwa ọba ló sọ mí dájí tán náà wò ó. Mo rántí o, èmi ni wọ́n pètè pèrè lé lórí pé ẹjẹ́ àtà káfowó rẹ̀ rálẹ̀kẹ̀ ọba. Adé ọba náà mọ̀rẹ́ o lórí mi. Ọpẹ́lọpẹ́ Olódùmarè ọba tó ń bá mi ṣe. Ọpẹ́lọpẹ́ Olúwa ọba tó ṣe tèmi fún mi. Bí ó bá sì tọ́lọ́hun ọba, kí ni n bá mọ̀ wí, àní kí ni n bá mọ̀ sọ? Àtèmi àtìlé mi, àlóhùn méjì o. Àlóhùn méjì o, àfọpẹ́. Torí ọpẹ́ ló ń béèrè lọ́wọ́ wa la fi ń gbé títóbi fọlọ́hun ọba.
Ẹ bá wa gbé títóbi fọ́lọ́run ọba. Ẹ bá wa gbé títóbi fọ́lọ́run ọba. Olódùmarè ọba gbogbo ayé. Ẹ bá wa gbé títóbi fọ́lọ́run ọba.
Èmi náà màrè o, tí wọn ò fẹ́ wálé ayé rárá. Olúwa ọba ló kàn pápẹ́ mọ́rẹ̀lẹ́ ayé. Bó tún délé ayé tán, wọn ò tún fẹ́ ráyé gbé. Ẹ̀jọ̀ drágùtàn lámọ̀ fi alẹ́ ayé gbé fún mi. Ṣé bí máa pa máa pa máa pa lẹ́sẹ̀ ń pè kúrò ojú ọ̀nà. Ọ̀pọ̀lọ́ mi wá lé fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀. Fọ̀nẹ́tì ní ẹlẹ́kùsí ayé kan ògùdọ̀ yìí látà. Ọpẹ́ ńlá ni mo dá lọ́wọ́ Olúwa Elédùmarè ọba kọ́dá. Ọpẹ́ ńlá mo dá lọ́wọ́ Olúwa Elédùmarè ọba aṣẹ̀dá. Òun ni ò jẹ́ kí January ayé yóò já mi sí sàárè o. Afẹ́fẹ́ February fẹ́ kò fẹ́ mi dànù láàrin aláyè tí mi hẹlẹhẹlẹ. Kò sì fẹsẹ̀ búburú kàn mí. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Olúwa ọba. Táyọ̀ tàlábíà mo fi wọnú Máàṣì. Ọ̀pọ̀ ibi ló ṣẹlẹ̀ lẹ́pìrì o. Ibi kéré ó tóbi kò wọlé tọ̀ mí wá, mi ò sì rìnà kóbi. Ṣé ẹ wá rí May, June, July? Wọn ò jù mí dànù. Tèmi tẹ̀bí tará tó fẹ̀mí fúre. Ṣé ẹ pé ò tọ́pẹ́? Mo tún wọnú August. Ọpẹ́ ńlá mo dá táwọn olólùfẹ́ mi ò tí ì forget mi. September, October, November, títí tá a fi máa wọ December. Ire ni ó mọ̀ bá sílẹ̀ gbogbo kó wá wa. Ẹ̀sà mẹ́ẹ̀ẹ́dẹ́ tá àdúrà mi. Àsàn búburú ò ní kọlù wá tọmọtọmọ. December ò ní ní tèmi tirẹ̀ mẹ́rù lọ tẹ̀bí tara wa tó ń fẹ́ wá fún re. Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó ń ṣe wá lóore. Torí Olúwọba ni kò jẹ́ kíkúrí mi léṣe. Olúwọba ni kò jẹ́ kó jòjò bẹ̀mí wò. Olúwọba ni kò jẹ́ kó ojú sọmọ lọ́wọ́ mi. Àròjinlẹ̀ mi rè o tí mo fi pé gbogbo kó wá. Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Olúwa wa tó ń ṣe wá lóore.